Billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Alhamdulillah wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa sahabihi wa sallim. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, ọba àlekíọlá, ọba tí ó tóbi, ọba láàánú, ọba tó kẹ́, ọba tó ń ṣàánú, ọba tó jẹ́ ká rí jímọ̀ tòní. Olúwa, a bẹ̀ ọ́ nínú ọlá rẹ̀. Olúwa, má ṣe jẹ́ kí a ṣe ọ̀pọ̀lọpọ̀ jímọ̀ láyé lórí ihsan, ihman, lórí Islam, ihman àti ihsan. A bẹ̀ Ọlọ́run lọ́lá rẹ̀, gbogbo wa pátá tó kéde lẹ́, Olúwa má ṣe lè ní àkìmọ̀ fún wa. Bá a ṣe ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad wa alẹ́ àwọn sábẹ́, gbogbo àwọn olólùfẹ́ wa, àwọn àlùfáà wa, gbogbo tí wọ́n wò wá lọ́kùnrin lóbìnrin, à ń kí wa wípé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh. Ní òní, èyí tí a sáré mú wá fún wa ni wípé Miftahu Rizq, àwọn ọ̀nà tí èèyàn máa ń gbà rí àánú Ọlọ́run. Kìsùn nìkan là ń pè ní àsìkí, èyí tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n gbàgbéra níbẹ̀. Kí ni àṣepọ̀ tó wà níbi Alukurani kíkà pẹ̀lú pé bí èèyàn máa ń ka Quran máa ń ṣàlékún àsìkí yẹn, yóò ṣàlékún àlàáfíà, yóò ṣàlékún owó, yóò ṣàlékún ìmọ̀, yóò ṣàlékún gbogbo nǹkan pẹ̀lú pé tí èèyàn bá súnmọ́ Alukurani kíkà? Àwọn èèyàn máa ń sọ bẹ́ẹ̀ pé halaqatu qira'atil Quran bi ziyadati rizqi, yakulu alayhi salatu wassalam. Ànábì wa Muhammad tó wálẹ̀ níbẹ̀ tó sọ fún wa wípé albaytu yuqra'u fihi al-Qur'an, ilé tí wọ́n bá ti ń ka al-Qur'ani, yakthuru khayruhu, oore tí ó máa wà nínú ilé náà yóò pọ̀, wa yusawu ala ahlihi, àwọn aráalé náà Ọlọ́run ó máa gbààyè gbogbo nǹkan fún wọn, yóò gbààyè àsìkí, yóò gbààyè àlàáfíà, yóò gbààyè jíjẹ múmu fún wọn. Ó wá ní wàtàdúró lè màláìka, àwọn màláìka rè, màláìka dùnú máa fi sí tìǹú ilé náà, wọ́n máa wá bẹ̀ ní gbogbo ìgbà láàárọ̀ lọ́sàn-án láyé. Wàtàjúrò ṣàyàtì, àwọn èṣù tí máa ń dá wàhálà lẹ̀ tí ìjẹ́ èèyàn, gbogbo tí ń jẹ́ èṣù pátá tí ó lè jẹ́ kí èèyàn ráyè tọ́lọ́ yóò jìnnà sí inú ilé náà. Ẹ wo àdìsí yìí, ẹ wo ọ̀rọ̀ yìí bó ṣe sọ fún wa, kí la gbọ́ yìí mbẹ̀? Ń sọ fún wa pé innal bayta alladhi la yuqra'u fi, ilé tí wọ́n bá ti máa ka al-Qur'an, yadiqu ala ahlihi, inú ilé náà ó fún pinpin máwọn tí wọ́n ń gbé bẹ́ẹ̀, wàhálà ìdààmú dààbò yóò máa wà fún wọn, wa yaqillu khayruhu, orí tí ó máa wọnú ilé náà ó máa kéré, wala tahjuruhul malaika, wa tahjuruhul malaika, àwọn màláíkà ó máa fi ilé náà sílẹ̀, àwọn màláíkà aláàánú ò ní wọ bẹ̀. Ìyẹn sọ fún wa pé tó bá ti ń ka Al-Qur'ani Karim, ó súnmọ́ Ọlọ́run. Tó bá ti súnmọ́ Ọlọ́run, ó súnmọ́ láti máa tẹ̀lé tọ́lọ́run. Tó bá ti tẹ̀lé tọ́lọ́run, wa idha ata'tahu kafaka bisa'ati rizqi. Tó bá ti wá ń tẹ̀lé tọ́lọ́run, Ọlọ́run bó wá gbáyà sí kì í jíjẹ múmu, Ọlọ́run wá gbáyé rẹ̀ fún wa. Ìyẹn láfíríkà nínú hadisi Anas radiyallahu anhu, èyí tó sọ fún wa wípé Ànábì wa Muhammad sọ pé innal Qur'ana gina la faqra ba'da wala gina duna. Innal Qur'an, Ànábì sọ pé Al-Qur'an tẹ̀rí yẹn ọ̀rọ̀ kan ni tó sì kì í tẹ̀lé. Ó wá ní wala gina dunahu, kò sì sí ọ̀rọ̀ míì tó tún tó Al-Qur'an mọ́. Ló jẹ́ pé ogun tọ́lọ̀ máa fún Al-Qur'an, tọ́lọ̀ ní kò lè dì í mú, tí ń kà tí ń tẹ̀lé, tí kò fi kalẹ̀ lẹ̀, yóò máa rọ́rọ̀ nu rẹ̀ lò. Àtàrà pé rọ́rọ̀ nu rẹ̀ lò, Ọlọ́run máa wá gbòòrò àsìkí jíjẹ múmu, gbogbo ayé rẹ̀ yóò máa rọrùn ní gbogbo wa. Èyí ń jẹ́ ọ̀rọ̀ díẹ̀ tí a mú wá fún wa fún gbogbo wa lónìí pé Al-Qur'ani ká dì mọ́, ká máa ka, ká gbọ́ yé, ká wá túmọ̀ rẹ̀ ní gbogbo ọ̀nà, ní gbogbo àsìkò. Àbẹ̀ Ọlọ́run nínú àánú Ọlọ́run ọba àlekè ọlá kó kún wa kó pẹ̀lú wa, kó jẹ́ ká ṣe ọ̀pọ̀lọpọ̀ jímọ̀ láyé, kó má sì lè ní àṣemọ́. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.